Àkọ́kọ́ Ramadana o, ìkẹ́ ìgẹ̀ ni. Ọlọ́run kẹ́ wa níbẹ̀, kó sì tún gẹ̀ wá o. Ọlọ́run kẹ́ wa níbẹ̀, kó sì tún gẹ̀ wá. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. May the peace and blessings of Almighty Allah dwell with you. Today is the 10th episode of the 30 Days for Ramadan Challenge. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa, bọ̀dá wa, a kí yín pẹ̀lú kíkẹ́ ọlá, kíkẹ́ ọlá. Assalamu alaikum. Ah, ìní lọ́jọ́ kẹwàá, Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀. Ó ní awwalu rahma, mẹ́wàá àkọ́kọ́ ní Ramadan ìkẹ́ni Ọlọ́run fi àwọn màláíkà fi máa pín ìkẹ́ káàkiri ní onílé. So kò sí ẹnìkan tí a sọ pé mẹ́wàá àkọ́kọ́ yìí òun ò rí nǹkan ṣe nàbí nǹkan kan. So ó wá lè má tó àbí nǹkan kan, àmọ́ ìkẹ́ Ọlọ́run dọ̀dọ̀ ẹ̀. So nítorí ìdí èyí, gbogbo ohun tí ó jẹ́ kí ìkẹ́ náà kó máa kárí sí, kí gbogbo wa tẹra mọ́, ká máa ṣe sàárà, ká máa ṣe tìláwà, ká máa ṣe náfìlà lóru, ká máa tásìkò àsìkò bá tó ká ṣe i'tikaf, ká seclude ara wa, ká fẹ́ra sí ààyè ọ̀tọ̀, kó má jẹ́ pé táwọn èrò bá pọ̀jù sí lá máa wà, ká máa rántí Ọlọ́run, ká máa gbogbo ohun tí ó máa jẹ́ kí ládàá máa kún, kí ìkẹ́ni má kún láyé wa, òní ká múra sí. Tọ́ ọ̀rọ̀ tá à ń bá bọ̀, tá à ń fi ọjọ́ láti ọjọ́ kìíní tá a fi ń tó náà ni pé yá ayyuhal ladina amanu, tọ́lá ni mo pe gbogbo èèyàn nígbàgbọ́ òdodo, kutiba alaykumus siyam, àwẹ̀ tẹ́rì yẹn dandan ni, nọ́mbà mo fẹ́ kọ́, nọ́mbà túláàsì ni. Kama kutiba alal ladina min qablikum, bá a ti sí lọ́yàn fáwọn tó ṣáájú yín, la'allakum tattaqun, kẹ́ ẹ lè bá a páyọ̀ Ọlọ́run la fi ní kí ẹ gbààwẹ̀. Wọ́n ní ayyamu ma'dudatin, limited days, limited period, àwọn ọjọ́ tó lásìkò, either 30 àbí 29 làwẹ̀ wa. Faman kana minkum marida, ẹni bá rẹ̀, àbó ń sáré, àbó kú díẹ̀ káàtó fún, aw ala safar, àbó wà lórí ìrìn àjò tó jìn, fa iddatun min ayyamin ukhar, kó dá àwẹ̀ ní padà lọ́jọ́ mi. Wa ala alladhina yutiqunahu, gbogbo ẹni tí àwẹ̀ bá wá ṣẹ́ jẹ́ ìṣòro fún, tó jẹ́ ìnira fún, tí ò lè dá a padà, fidyatun ta'amu miskini, kó bọ́ aláwẹ̀, kó fi ṣe déédéé àwẹ̀ tó yẹ kó gbà. Faman tatawwa'a khayran fahuwa khayrun lahu wa an tasumu khayrun lakum in kuntum ta'lamun. Ẹni bá lè gbàwẹ̀ tí ó sì bọ́ aláwẹ̀, khayrun lahu, ó dá fún tán. Àmọ́ à kẹ́ ẹ wá gbogbo ọ̀nà ká ní nǹkan ní bá ń ṣe ńlá rẹ̀ nínú ara ni, àbí sábàbí kan ní òjì kẹ́ ẹ gbàwẹ̀, sábàbí yẹn ẹgbẹ̀jú kẹ́ ẹ rí mọ́kò tó bá ṣe mọ́kò kẹ́ ẹ gbàwẹ̀ yẹn. Wa an tasumu, kẹ́ ẹ gbàwẹ̀, khayrun lakum, ó mọ̀ dá fún yín o, in kuntum ta'lamun, tẹ́ ẹ bá mọ̀ bẹ́ẹ̀. Nítorí ìdí èyí, kí Ọlọ́run kó dákun, kí Ọlọ́run kó jẹ́ kí àwẹ̀ kó rọ̀ wá lọ́rùn. Mẹ́wàá àkọ́kọ́ Ọlọ́run ti ní ká bá yọrí, bí èyí tó kù náà Ọlọ́run jẹ́ rọ̀ wá lọ́rùn. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.